Oh boy, wàhálà ti ṣẹlẹ̀, wàhálà ìṣe ga jù. Bẹ́ẹ̀ ni o, ó ga jù. Very Dark Black Man, VDM, Very Dark Man, ó ti gbé ara ẹ̀ sínú ìdààmú ayérayé o. Ah, ó ti kọjọ̀gbọ̀n, ó sì ti wọ̀jọ̀gbọ̀n. Jẹ́jẹ́ ni ó lọ sí ìlú China tó lóun lọ fún holiday. Ó sọ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ló bá ní kóun wà ká round o, kóun fojú lóúnjẹ. Ló bá rí wípé ní country ẹ̀ kì í sùn ni àárọ̀, ọ̀sán, alẹ́, òru, busy busy. This oníkálukú ń lọ bí eléyìí, ń lọ bí eléyìí, ń lọ bí eléyìí, ń lọ bí. Ó tún wọ̀ tún ó wò sí, ló bá rí wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ní Asia, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ló bá ní ọ̀rọ̀ rẹ̀ o nínú Nàìjíríà tí ilẹ̀ dẹ̀ lọ yàlàfù tí ò sí kankan tán fi ń ṣe, ta ló lè ṣiṣẹ́ yìí o? Advice, ta ló lè advice Nigeria president yẹ, President Bola Ahmed Tinubu? Ló bá wò pé ah ah, ṣe bí first son Nàìjíríà wà bẹ́ẹ̀ yẹn, Ṣèyí Tinubu, yóò dẹ̀ pín oúnjẹ kiri nínú Ramadan tó kàn ṣe oríṣiríṣi. Ló bá dẹ̀ ní pé okay o, ló bá set ring light ẹ̀, ló bá di wípé, "Ṣèyí, come over here o, wàá gbọ́ one thing, one thing o. Sórí Asia country tó ń wá, China tó ń wá yìí, òun rí bó ṣe wà productive o. Wo ilẹ̀ wọ́n ṣe farming left, right, center, àtọmọdé àtàgbàlagbà, gbogbo wọn náà busy for one thing or the other. Wọn kàn jókòó sórí TikTok kọ́ máa ṣe tá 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 tá." Ló bá ní, "Ṣèyí Tinubu, ó mọ nǹkan, ìwọ la máa rán sí ọ. Bàbá Tinubu, ọmọ iná là ń rán síná. Lọ bá wa bá bàbá ẹ̀ old cargo sọ̀rọ̀. Ṣó mọ̀ wípé bàbá ẹ̀ ìyẹn President Bola Ahmed Tinubu, ó ti darúgbó, àti wípé gbogbo àwọn tó kó rọra gan tí wọ́n jọ ń ṣèjọba, wọ́n ní cobweb, wọ́n ní òwú aláǹtakùn tí wọ́n ní ọpọlọ wọn." Ọ̀rọ̀ yẹn náà pọ̀ díẹ̀ ní gbogbo ẹ̀ bá di iṣu atayanyan. Bí mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ń dúró de Very Dark Man kó land láti China. He na the thing o, na the case we dey settle since yesterday o. You don hear am? Very Dark Man, that your brother, that activist, yeah, na he don enter problem o. He don carry himself enter trouble. Dem dey wait for am na make come back from China, make e land, make dem arrest am pam. Okay, wetin he do na I narrate now. Huh? Very Dark Man travel go China, say he dey go holiday. Instead make he reach China, make he sit down jeje, enjoy him life, make he still forget about Nigeria small. Na him waka up and down, say make I still stretch my leg o. E come see say the way wey the China people now, dem dey dey very busy. Na wow, morning, afternoon, evening, everybody dey dey busy, do one thing or the other, even the old and youngs. E come look left, look right, na him see say farming everywhere. Ah, na him come think am say, but Nigeria, we get farm na all over Nigeria, we get land, we get land wey we fit take do farm, wey we go do farming berekete everywhere, we no go dey buy food in a very expensive way. Na him come think am say, who go reason this matter give our president, ìyẹn President Bola Mohammed Tinubu? Na him come remember say, ah, we get first son now, Seyi Tinubu. Na him set a ring light o, come advise Seyi Tinubu say make e go advise im papa. E know say e dey tell Seyi Tinubu say, you know say President Bola Ahmed Tinubu don old well well, e no fit reason very well again. Make Seyi go advise im papa. Na him suppose to dey tell im papa wetin e go do, how e go take rule Nigeria, because many people wey surround Baba Tinubu dey follow am dey do in government, all of them get cobwebs for head. No be me talk am, na Very Dark Man talk am. Come watch am by yourself now.
Right. So Seyi Tinubu, I feel the need to say this to you. You need to be very useful to us. First of all, your father is old, and the people around him, their brains are dusty and there are cobwebs in their brain. I don't mean to say this trying to insult them. I know where I'm going to with this, right? You are the closest the youth have ever been to power. You are the closest, meaning there are a lot of things that you can help us with. Now, coming to China, I've opened my eyes to a lot of things, a lot of possibilities that we can emulate. You know, coming here, I feel like there's one train that can move everybody in Nigeria and come to this place and take them back so that their eyes will be open. There are a lot of potentials in that Nigeria that they are not utilizing because the old men in power cannot see. But you, Seyi Tinubu, you can see because you can easily come here and look at these things and be like, "You know what, Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe kíní yìí, ẹ ṣe kíní yìí." There are a lot of things. See this China, the workforce, the youth, every possibility, every opportunity dey.
Like there are no limits. Any idea you are trying to cough out, there are opportunities for you. They are investing in the youth. You go to the airport, you see a lot of young minds in the airport. You go at least see one elderly person for the airport. You go see a lot of young youth for the airport. They go from here to there. Everybody, the aim of this country is the growth, not personal growth. They want future growth. You turn around now, this place when I stay, now a very big company. I don't want me to know the company, right? Because I not suppose even they do video here. Now, when I dey come here, over 5 hectares of land, now they take start to they do farming. They use over 5 hectares, they do in-house farming for groceries and everything. They export. There need to be investments on the youth in Africa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nínú fídíò tí Very Dark Man ti wá sọ yẹn, kí ló ti mú wípé kán máa dúró de Very Dark Man láti kó sí gbàgà? This matter don go far o. Dem dey wait for Very Dark Man make e land for Murtala Muhammed Airport na make dem arrest am pam like this because of that advice. Sotey Lege Miami now, ó ti gbé parí. Ó ní dandan john, Very Dark Man must do another video. May e dey use that video dey beg President Bola Ahmed Tinubu, at the same time beg Seyi Tinubu. May her may him. Is it not the same our brother Seyi Tinubu? Òun gan ti become president. Daddy ẹ̀ ní overall president. Ó ní young, the youth president ní youth president ní. Ṣe bó rí gbogbo fídíò, ṣe bó rí bó ti ń kú lọkùbọ̀, àbó rí convoy ni? Ọ̀ọ́, Ṣèyí ó máa ti ń yọkun. Owó pọ̀, ó pọ̀, brother mi, ó pọ̀, ó ga jù. Èmi ọmọ Ṣèyí, èmi ọ̀rẹ́ Ṣèyí Tinubu, ẹ ọmọ president ìlú wa, ó ti ń yọkùn ní, ó ti ń yọyàn ní. Ṣèyí hàn ń yọdún wẹ̀lì jáde pẹ̀lẹ́ tiẹ̀. Ó rí bó ti march lọ up and down, ìwọ nìkan cover ẹ̀ torí ó jẹ́ fọ́sán Nàìjíríà. Pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, má gbé parí, be calming down, brother mi. Ní títọ́ lọ́dún eégún after 8 years tí daddy yín bá rí ṣe. Kí ni mo tiẹ̀ sọ? Ọmọ Yorùbá, ẹ sì ganu. Ìyá, ta ló máa bá mi jí ọmọ Yorùbá báyìí o? Torí gbogbo Yorùbá, both home and abroad, gbogbo yín lẹ ganu báyìí dé Tinubu. Ìgbésẹ̀ ó ń bọ̀ wá ṣe nǹkan meaningful sí ilẹ̀ Yorùbá fẹ̀yìn ọmọ Yorùbá. Ẹ ti wọ last chance. Ẹ ti wọ last chance. You know why? Bàbá Tinubu ti bẹ̀rẹ̀ campaign to 2027. Wọ́n ti fi ní. You see this first term, eh? The first term, they don finish am. For your mind, na you dey calculate am say e never reach 2 years. They don start 2027 presidential campaign. Oh, you go say na lie o. But before I go show you that video, abeg, my people, ṣé advice tí Very Dark Man múlẹ̀, ṣé kò dáa ni? Ṣé kò wúlò ni? Ó wúlò, ṣùgbọ́n nǹkan kan wà tí mo rí mẹ́ ni wípé, ǹjẹ́ àwa aráàlú gan tá a jẹ́ masses, ǹjẹ́ a ready láti jà fún ayé ara wa? Ǹjẹ́ àwa náà, ipa tó yẹ káwa kó gẹ́gẹ́ bí aráàlú láti make country forward, ǹjẹ́ à ń ṣe é? Kò ń ṣe wípé gbogbo wa kọ̀ káwọ́rọ̀ báyìí, à ń dúró kí gọ́ọ̀mẹ̀ntì ṣe everything from A to Z. Á ti ẹ̀jẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ready láti ṣe anything. Gbogbo wọn ni wọ́n wá abroad. Many of these Nigeria leaders, they live in abroad more or less. Gbogbo wọn náà ní property with their family here. Ẹlòmíì lè brush ẹnu kó wá fomi ṣan ẹnu ní abroad ń bí. Bẹ́ẹ̀ ni, níbi tó rọrùn fún wọn dé, wọ́n dẹ̀ ń rí gbogbo bí wọ́n ṣe ń ṣe ní abroad ń bí. Tó bá ti wà l'abroad, wọ́n máa ń reason normally. The moment tó bá ti padà sílé, tó sọ̀kalẹ̀ Murtala Muhammed Airport, wọ́n yẹ máa dìlé. Gbogbo nǹkan tó ń reason bí yẹn píú, ó ti disappear. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹwà àti iye ọdún tí ìwà àtẹ̀mí ti ń pariwo wípé Nàìjíríà o, a lè ṣe báyìí, a lè ṣe báyìí, ṣùgbọ́n àwọn èèyàn ní ẹ come back to Nigeria, come and lead us. Very Dark Man now travel to China. Ṣebí before before, as e dey there na, dem believe say Nigeria na be the best country. Na as una dey live for that country, na so everywhere dey, na so everybody dey live for this world. No, Nigeria way of living is outdated. Bẹ́ẹ̀ ṣe ń live, ó ti old. Àwọn èèyàn ti move kọjá ẹ̀. Ẹ̀yin sì ń ṣe king in the jungle ńbẹ̀. And tá bá advice yín pé ibi tí ayé ń korí sí ni ibi tí wọ́n ń gbà lọ, nǹkan tó ń ṣe lélẹ̀, gbogbo ẹ̀ ló máa ń ní yín lára, ló máa ń gbòdì létí yín. Ẹ̀ fẹ́ èèyàn tó máa join yín nínú gbogbo ìwà tẹ́ ń wù Nàìjíríà ò lẹ̀ ń wá. And everybody ti move forward, wọ́n ti move forward ju gbogbo level tẹ́yìn wà. Gbogbo nǹkan tó yìn jọ yín lójú yẹn, ayé ti pass ẹ̀. Wọ́n Wọ́n ti kọjá ẹ̀. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣé Nigeria government ready láti ṣe kankan ni? Ǹjẹ́ aráàlú náà ready láti ṣe anything? Aráàlú ò ready àti ṣe anything, government ò ready àti ṣe anything. Nigeria, everybody kàn pariwo, "Nigeria is a bad country, Nigeria is a bad country." Jẹ́ ká wá gbọ́ nǹkan tí Lẹ́gẹ̀ sọ.
Na full campaign this thing.
We go close to am.
No be lie. Jagaban 2027. Oh, but make una comot, make una see convoy, see convoy, show the convoy. Show the convoy.
People wey don eat belleful now.
Show the convoy.
Wey don eat belleful for the government.
Show the convoy, their father. Jagaban 2027 dey go. We never finish o. We never finish. Who be this? There, you come out my front there. Show the Abuja.
This one dey look for contract. This one dey look for contract.
Abuja, Costa follow. Tialeba. Lekerebo. Zegede. Zegera. 2027. Jagaban.
Very Dark Man. Me, I no get anything I wan tell you o. You don enter am. Make I just tell you one thing. You are insult Mr. President. You are call his son to call his father. That people wey dey follow am up and down say dem no get brain. Eh? Hold on. You and Seyi na be mates? Oh, shey you and Seyi na be mates? Or the level of his father, a whole president of Nigeria, e dey insult am. Don't worry. I give you 6 hours to go and do apology video. To go and do apology video. That your prison wey wan go, wey dem never open for you, dem go open am for you. Go, dem go open am for you. Na me talk am. That your prison wey you wan go, wey you never enter since last year, like, since 1 year and some months, wey you don blow for your face, dem go open the prison for you. Very Dark Man, Very Dark Man, you for no come this side. You don enter am. I swear, no going back. You don enter am. No.
Lege Miami, ṣé o mọ nǹkan tó ń sọ? Do you really know what you're saying? Ta ni Ṣèyí Tinubu wọn oppress nínú Nàìjíríà? Ask him. Àbó òrí wípé oppressor ni Tinubu, Ṣèyí Tinubu ni. Ṣèyí Tinubu, maybe you don't know and nobody has ever tell you this. I'm going to tell you. My name remain Dara. Oppressor ni ẹ. Tó bá wá àwọn oppressor ní Nàìjíríà, you are number one tó ń oppress àwọn youth tẹ́ fẹ́ báyé wọn jẹ́. Ṣèyí Tinubu, ó wà lára àwọn tó oppress àwọn youth pa tó ṣe sáré àsápajúdé, tí youth fi believe wípé wọn ò kí ẹ̀ mọ́, wípé ìjọmọlúàbí àbí wọ́n ní láti ṣiṣẹ́, tó bá farada ìyàdé àwọn stage kan wàá jọrọ̀. They don't care about it. Ṣèyí Tinubu wà lára àwọn tó oppress wọn pa. Lege Miami, ìwọ náà ti wà lára wọn, ó ti wà lára wọn. Wo ọjọ́ kan, monkey go go market, no go return. Lege Miami, ó jẹ́ má lọ fi orí ẹ, má fi ara ẹ, kó fi ara ẹ ṣe sacrifice fún ìjọba Tinubu, fún Ṣèyí Tinubu, torí ọjọ́ tí youth tí orí wọn bá yí sí ẹ, tí wọ́n bá gbá ẹ mú, Ṣèyí Tinubu, 1 billion Ṣèyí Tinubu ò ní lè gbà ẹ lẹ̀. Kí ni problem ẹ? Lege Miami, come out with your full chest and tell the whole world and say kudos to Tinubu and his government, because look at the situation nínú Nàìjíríà, nílẹ̀ Yorùbá gangan. Ní ìgbà tẹ́ fẹ́ dìbò fún bàbá Tinubu, ṣebí Ṣèyí Tinubu gbéṣẹ́ fún ẹ, ó ní kó lọ bá, kó lọ máa meet, kókó gbogbo àwọn youth Lagos State jọ. Gbogbo ìgbà yẹn, ìwọ fúnra lára ẹ lórí page ẹ lórí Instagram, gbogbo ẹ ló wà bẹ́ẹ̀. Àwọn youth Ìjẹ̀ṣà, Sùúrùlérè, Lagos Island, Ọjọ́ta ní Maryland ní gbogbo ẹ̀. Àṣà ní nǹkan tó promise wọn. Ẹ̀yin youth, ẹ bọ́ síta kẹ́ wá sọ fún wa gbogbo nǹkan tí Lẹ́gẹ́ sọ during that presidential campaign tí Ṣèyí Tinubu rọ̀ sí yín. Mélòó ló ti fulfill ńbẹ̀? Ìjọba bàbá Tinubu himself, Bọ́lá Ahmed Tinubu, president Nigeria, wọ́n ní níjọ́ tó ń address àwọn youth during that campaign, wọ́n ní, "Drive me there. I want to become your president. I want to be president for you." Youth mélòó ló ti wá enjoy nínú government yín? Bẹ́lẹ̀ tàṣe Yorùbá, wọ́n ganu sí, wọ́n ti di gàsótò, wọ́n ganu both home and abroad. Wọ́n nítorí President Bola Ahmed Tinubu ọmọ Yorùbá ni, so for this reason, ó máa sọ ilẹ̀ Yorùbá, á sọ di USA, á sọ di London, á sọ di Europe. Ẹ yo, wọ́n ní ilẹ̀ Yorùbá sì ó jẹ́ máa lọ láì ṣiṣẹ́, láì ṣe kankan, torí everybody yín ganu sí báyìí, ẹ ganu sí, ganu sí. Ẹ ń dúró, ẹ ń wo abracadabra tí Tinubu fẹ́ ṣe, tá mú ilẹ̀ Yorùbá nìkan tá yọ jáde bí ẹni yóò bí láàrin ìfin, Tó yọ ìfín láàrin obì, sorry, táwa make ilẹ̀ Yorùbá wá become like a Dubai ní kíni. Ṣe ti rí fídíò Jagaban 2027 nìyẹn? Wọ́n ti bẹ̀rẹ̀ campaign tó já sí wípé wọ́n ti parí first term. Kò sí nǹkan kan, má expect anything, kò sí nǹkan kan. Tó bá ganu ọkọ̀ ganu òfò kalẹ̀, ó di gàsótò, ó di gàgàgà. Wọ́n ti finish, wọ́n ti campaign, it's a finish. 2027, wọ́n ti bẹ̀rẹ̀ campaign. Ìwọ sì dúró àsọmọ Yorùbá lẹ́gẹ̀mí àmì be calming down now. Wait, anything tó bá ti concern ní Ṣèyí Tinubu, wàá máa múra kankankan. Ẹ̀yin yo, ẹ̀yin ní títí ní Ṣèyí Tinubu ẹ̀kíní kan. Who Ṣèyí Tinubu help? Youth mélòó ló help? Àmọ́ ẹ̀ nà ó ṣàjẹnu owó ẹni. We sabi you, we no sabi you now. Why you go say make we no talk? We go talk. Lẹ́gẹ̀mí àmì 1 billion ẹ̀ ò tó láti pa ọ̀rọ̀ mọ́ ọmọ Yorùbá, ọmọ Nigerians lẹ́nu. Ìwọ náà come out with your full chest. Jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé bàbá Tinubu ṣe dáadáa, kó wá gbọ́ nǹkan táwọn èèyàn máa sọ fún ẹ. Ìwọ náà lójú náà. Eye service kill you there. Eye service ti pọ̀ jù. Tó bá fẹ́ máa forí sábẹ́ wọn, kó máa jẹ́ errand boy wọn. Gbogbo wa kọ́ la máa become an errand boy to them, because wọn ṣé wọ́n bọ́ wa ni? Wọ́n lówó wọn sáyé wọn, àwa náà lówó. A ní kó túlù ṣe, àníkẹ́ túlù ṣe, àníkẹ́ wá fún wa lówó individual. Ẹ tú ìlú ṣe, torí olówó kì í help èèyàn. Gbàgbé òṣì, ẹ tú ìlú ṣe. Àwa ládìí yín, ẹ tú ìlú ṣe. Ṣèyí Tinubu ó níye property tó ní sí abroad. Tí ìlú abroad ò bá wà secure, tó wà òkè, ṣé wàá wá ra property síbẹ̀? Gbogbo bọ́n yẹn ṣe ń bẹ́ àwọn onílùú yẹn ṣe dáadáa ló ṣe lè ra property tó ní business is everything, tọkàn ẹ̀ dẹ̀ balẹ̀. Ṣé Nàìjíríà wà òkè lójú títì ẹ̀? Ṣó wà òkè? Impact wọn gan ni àwọn youth ilẹ̀ Yorùbá jẹ lára ẹ̀? Nobody. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ táwọn ò mọ̀, ṣùgbọ́n ohun tó bá fẹ́ sọ síta la máa sọ síta. Táwọn bá ti lè má jẹ́ ká sọ̀rọ̀. Ṣèyí, gbàgbé òṣì, ó kàn kulẹ̀ lọ kulẹ̀ bọ̀. Kí ló kan anybody? Ẹ̀ẹ́dẹ̀ fúnra yín ṣe é nu family yín. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ Fọláṣadé, wọ́n bì kàmídà lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìwọ ló wá take over everything, ó papọ̀ mọ́ra wọn. Kí ló dé tó wọ́n press left, right, center? Ṣé ká máa sá lọ ní Ṣèyí? We dey ask you, ṣé ká máa sá lọ ni? Ṣé ìwọ ló máa kọ́kọ́ jẹ first son ni president ni? Kí ni Ṣèyí lọ sí mi jàre. Lẹ́gẹ́, be warned, ṣọ́ ara ẹ, fi ọ̀rọ̀ yìí sílẹ̀, kò kàn ẹ́. Ẹ jẹ́ kí Ṣèyí Tinubu do the needful. Stop oppressing the youth. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó owó ẹ̀ ni mò ń jẹ́ kókókó. Tí fídíò ẹ bá dọ́dọ̀, ẹ bá mi share kó dọ̀dọ̀ Lẹ́gẹ́, kó dọ̀dọ̀ gbogbo wọn bẹ̀. Ẹ drop your comments. Respect.